Ní gbé wa lọ. Ìjì ayé kò ní gbé wa dé.
Eré la ó ti kọ́ wa lójú àgbáyé. Ìjì ayé
Let me share.
Kò ní gbé wa lọ.
Ìjì ayé kò ní gbé wa dé. Hi. Welcome on board, everybody. Please help me to share. Hello, my darling sister, Auntie Dele. Welcome on board. My beautiful admin. Share, please. Share, share, share. Thank you. Welcome on board. Lókun o. Hello, Akish Akishoye. Help me to share. Ènìyàn lọ sá, kò sẹ́ni tó lè wẹ̀ ẹ́ já. Sábà ń wẹ̀ jò ká rọra. I'm just sharing if you can share for me. Enjoy the music first. Wọ́n táwọn ẹlẹ́gàn.
This is what people that didn't invest in Amazon look like.
When it's like sweetie, sweetie.
And what about you? Invest in Amazon today because
Stop it. Ìyà ń jẹ ṣìn ẹ̀ ló mèrè sá. Welcome on board, everybody. I'm coming. Ẹrú ní bàbá. I'm just sharing. Ayé ló sọ gbàdókò. Ìgbà òwò kò sólókò. Hi, everybody. Thank you. Welcome on board. Hi. Hello, Auntie. Mommy Pastor Olayinka Esho. Welcome on board. Thank you, everybody. Ojekunle, welcome on board. Welcome on board. Enjoy the music first. Òrùka ti dánwọ́ náà o, alárédè máa pẹ̀lú.
Igi tó lù wá gbìn.
Kò sẹ́ni tó lè fàtú. Ẹni t'Olúwa so pọ̀, ayé ẹ̀ máa yà wọ́n. Igi t'Olúwa gbìn, kò sẹ́ni tó lè fàtú. Ẹni t'Olúwa so pọ̀, ayé ẹ̀ máa yà wọ́n. Hello, Florence, welcome on board. Àrà ìfẹ́ lèyí o. Ọ̀rọ̀ ìfẹ́ la fẹ́ sọ lẹ́nu o, ọ̀rọ̀ love. Àgbàjàrà fẹ́ lèyí o. Gẹ́gẹ́ bí ọgbà Ídẹ́nì. Èṣù kò mà ní ìyá wa o. Wow. Welcome aboard. Má ro tàwọn ẹlẹ́gàn. Ah, good afternoon, everybody. Welcome on board to Prevailing Issues with Ajoke. Your host today is still your beautiful Ajoke. I welcome every one of you. Look at the sun. We are enjoying the sun. Òrùn ti dé. I'm so happy. I can dance. Summer, here we come. Thank you all. I appreciate everybody for coming.
I've seen all my friends. Florence, thank you for coming. Omolola Fadipe watching. Thank you. Everyone coming on. I say welcome to Prevailing Issues with Ajoke. On this program, we talk about almost everything, everything prevailing in the society. We talk about it. Today, I've got two things to treat because I'm not going to stay too long today. I've got some people coming to see me, so I'm not going to stay too long. We have two issues here that we want us to talk about today. The first one is about a woman that called me and told me about her marriage. The sun is out, but still cold. Auntie Ajoke. Yes, you're right. Chioma, it's cold. But at least we can see the sun. So the first issue, it's about a woman that called me. She's got a marital problem and she wants everyone to listen to her story and use it. She's not willing to go back to the marriage, but she just wants us to learn one or two things from it. The second story is about Mide's junior brother, Damilare. We spoke about him last week, and I just have just few things to say about him this week. So I hope we all stay together and enjoy it together. On the first issue, I will tell you, I will want you to listen to the woman herself, and then we'll talk about it. She called me, spoke with me. Ẹni náà pè mí, ó ṣàlàyé àwọn nǹkan kan fún mi nípa marriage ẹ̀. Ó dẹ̀ mú dẹ̀ ní, well, you want people to learn from you. The only way to lè ṣe ni pé send voice note sí wa kí n play ẹ̀ fáwọn tèmi kan bá wa gbọ́. So please listen and let us just enjoy it together.
Kú àsìkò yìí o. Báwo ni family ò? Ṣàlàáfíà lẹ wà o? Mo ní àwọn nǹkan kan tí mo fẹ́ sọ based on àwọn ìṣẹ̀lẹ̀ ìrírí ayé tí mo rí. Mi ò bá má sọ ná, ṣùgbọ́n based on àwọn awuyewuye tó lọ lọ́wọ́ ní Facebook, lórí Facebook, lórí ẹ̀gbọ́n tó ló gbọ́kọ àbúrò, ìyẹn arábìnrin tó ń pè ní Alhaja Kaola àti àbúrò ẹ̀ tó ń pè ní Mariam, tó ní Alhaja Kaola gba ọkọ Mariam àbúrò ẹ̀.
Can you all hear?
Ah, ó lágbára o. Èmi ò mọ̀ pé ẹ̀gbọ́n tún lè máa gba ọkọ àbúrò. Èmi rò pé ọ̀rẹ́ nìkan ló lè gba ọkọ ọ̀rẹ́ ni. Òun ló wá jẹ́ kémi náà sọ kí n fẹ́ sọ ìrírí tèmi náà rí o. Mo jẹ́ èèyàn kan tó jẹ́ wípé mo fọ́kọ ẹni tí mo fẹ́ láti yunifásitì, láti kékeré láti jọ bẹ̀rẹ̀. A jọ kàwé ni, a jọ lọ sí yunifásitì ni, a dẹ̀ jọ ṣetán. Ọkọ mi ríṣẹ́ gidi, Ọlọ́run kẹ́, banker ni. Ní àsìkò gbà yẹn, ó pinnu wípé òun fẹ́ kí n lọ sí kí n ṣiṣẹ́, kí èmi lè máa tọ́jú ọmọ, ká lè fún àwọn ọmọ wa ní good education. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ lẹ ṣe mọ̀ pé ọkọ lolórí aya, tó dẹ̀ tún jẹ́ wípé oníṣẹ́ tó da, owó wọlé, mo gbà sí lẹ́nu láti máa tọ́jú ọmọ. Ọlọ́run fún wa ní ọmọ mẹ́rin tó yàn tó yanjú. Ọmọ mẹ́rin lọ́lọ́run fi ṣìkẹ́ wa. A dẹ̀ ń lọ, à ń gbé ìgbé ayé wa lọ. Kò sóhun tó wọ́n wa nítorí pé owó wà, à ń ṣe ohun tẹ́gbẹ́ ń ṣe. Mi ò ń ṣẹni tó ń kọ́ ọ̀rẹ́, ṣùgbọ́n despite the fact pé mi ò ń ṣẹni tó ń kọ́ ọ̀rẹ́, kò sẹ́ni tó lè wà láyé tí ò ní ní èèyàn kan bó tiẹ̀ kò sí bó ṣe lè burú jù, á sì ní èèyàn kan bó tó máa pè ní ọ̀rẹ́. Bọ̀ mi ń ṣe tó ń kọ́ ọ̀rẹ́ pé bóyá ká lọ party kan mi bíbá ilé nìkan mi bíbá lọ́la. Ṣùgbọ́n mo ní ọ̀rẹ́ ìgbà èwe kan tá a jọ wà láti kékeré, tó yẹ pé bàtà máa jọ lọ sílé ọkọ, àsìkò kan náà ni mo lọ sílé ọkọ, òun náà lọ sílé ọkọ. Òun náà, she and her husband, they are doing fine. Ó kàn jẹ́ wípé Ọlọ́run ò jẹ́ kí ìka dọ́gba gẹ́gẹ́ bí ìka ò ṣe dọ́gba. Ní èmi àtọkọ mi ní àyè wa, a sì ní upper hand jù wọ́n lọ, a sì wà ní ipò tó ṣe kinní dó. Ipò táwọn náà wà ò bàjẹ́ o, wọn ò tọrọ jẹ, wọn ò dẹ̀ tọrọ mu. Olúwa kí àwọn náà níwọ̀nba.
So ní gbogbo ìgbà tá a dẹ̀ ń ṣọ̀rẹ́, nígbà tó bá di pé ọ̀rọ̀ dé bí ọ̀rọ̀ pé bóyá ó kù díẹ̀ káàtó nínú ètò ìṣúná wọn, tó bá sáré wá bá mi, mo máa ń dìde fún ìrànlọ́wọ́. Bákan náà lọ́kọ mi máa ń dìde fún ìrànlọ́wọ́. Ó tiẹ̀ ní àsìkò ìgbà kan tán ní ìṣòro ètò ìṣúná ní ìdílé wọn, tó jẹ́ pé èmi àti ọkọ mi á tiraka láti fún wọn ní 1.2 million fún ìrànlọ́wọ́ kí ìgbéyàwó wọn, kí ilé wọn kó má bàa dàrú. Bẹ́ẹ̀ ni à ń gbé ìgbé ayé wa lọ. Mo jẹ́ obìnrin tó jẹ́ wípé àwọ̀ dúdú lọ́lọ́run fún mi, èèyàn dúdú ni mí, mo dẹ̀ ní ẹwà ní ìwọ̀nba ti tèmi. Mi ò ń ṣe òbúrẹ́wà ọkùnrin obìnrin. I'm not ugly, I'm a beautiful woman. But èmi àti ọkọ mi ń bá ìrìn àjò ayé wa lọ, ṣùgbọ́n ní ìgbà tó yá, bọ́kọ mi ṣe bẹ̀rẹ̀ sí sọ fún mi ní pé, ah, mo máa dúdú kalẹ̀, mo dúdú kalẹ̀. Ó kàn ń complain nípa colour mi pé mo dúdú. Ní time I was like, ah ah, ṣebí orí mi dúdú dúdú ṣàlà o, ṣàṣẹ̀ṣẹ̀ pàdé mi tá a fi bọ́mọ mẹ́rin, ó ṣàrí mi dúdú. Ọba tó complain ṣàpọ̀. Ọjọ́ kan ṣá ọ̀sán kan ọkọ ló dédé jáde, ló ra cream, lónà fẹ́ kí n máa lo cream pé kí n tiẹ̀ ṣe fẹ́rẹ́fẹ́ díẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ dẹ́ ṣe mọ̀ pọ́kọ́ lórí aya, mo gbà sílẹ̀ ni mo bẹ̀ sí lò, mo bẹ̀ sí lò, à ń bá ìrìn àjò ayé wa lọ. Ṣùgbọ́n gbà tó yá ló di pé tí bá gbé àwo mi ìmọ̀ gbé, tí bá gbé gbá mi ìmọ̀ gbé, gbogbo nǹkan lọ́kọ mi máa ń criticize mi sí. Gbogbo ẹ̀ kàn wá jẹ́ àwa di ajá àti èkúté nínú ilé. Kò sí ìdùnnú nínú ilé, kò sí ìfọ̀kànbalẹ̀. Eléyìí ló fa ìpínyà òjijì láàrin àwa méjèèjì. Ní àkókò yẹn, ó dá ọgbẹ́ ọkàn sí mi lára, àárẹ̀ mú mi, ó fẹ́ lídìí sí àìsàn. Mo ṣàárẹ̀ nígbà yẹn, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé fún ìgbà díẹ̀ Ọlọ́run kó mi yọ.
Mọ̀súrà Ọpẹ́yẹmí Yekin.
Mo dẹ̀ gbà bọ́lọ̀ ṣe wí, mò ń tọ́jú àwọn ọmọ mi, mo dẹ̀ ń ṣe dáadáa níwọ̀nba tèmi. Ṣùgbọ́n kò pé ọjọ́, kò póṣù, mo kàn gbọ́ ìròyìn kan wípé ọ̀rẹ́ mi tó yẹ alágbàdo là ń gbé nígbà yẹn, nígbà tí mo wà pẹ̀lú ọkọ mi, pé ọ̀rẹ́ mi ó ti ń bá ọkọ mi gbé. Ìgbà tí mo gbọ́ ọ̀rọ̀ yóò jẹ́ kàyéfì fún mi, ó le láti gbàgbọ́, mi ò gbàgbọ́ rárá. Ṣùgbọ́n nígbà tí ìròyìn yẹn bẹ̀rẹ̀ sí tàn kárí ayé, máa rò pé wọ́n ní ah ah, wọ́n ní kí wọ́n conclude pé okay, let me go and see what is happening now. Bí mo ṣe gbéra ní ọjọ́ yẹn nìyẹn, ó di Alágbàdo. Ìgbà tí mo débẹ̀, mo bẹ̀ sí mo ráwọn security, mo kan gate, àwọn security ò fẹ́ kí n lọ wọlé. Wọ́n láti máa sọ fún mi pé ẹ ó ti fowó àwọn ọmọ mi rán, owó school àwọn ọmọ mi ránṣẹ́, kí ni mo tún wá? Máa wò pé ẹ̀gbin máa pọ̀, ṣó yẹ kí security máa mọ̀ pé àsìkò tọkọ mi fowó school ránṣẹ́? But mi ò mo gba ẹ̀gbin yẹn mọ́ra tó yẹ pé mo fẹ́ rí òtítọ́ ọ̀rọ̀ yìí. Nígbà tí security kọ̀ tán jẹ́ kí n wọlé, mo bẹ̀ sí gbá ilẹ̀kùn tí mo pariwo, tó wá di public assault, tí gbogbo àwọn èèyàn tó wà ní àgbègbè tí wọ́n bọ́ síta tó fẹ́ wò nǹkan tó ṣẹlẹ̀. Mo rò pé nígbà tí ariwo yẹn pọ̀, òun náà gbóhùn mi, ọkọ jáde. Ọ̀rẹ́ mi, ìyàlẹ́nu ló jẹ́ sí nígbà tó jáde, ó ti lóyún, oyún ẹ̀ ti ga, oyún ẹ̀ ti ga. Ẹ̀rù bà mí, ẹ̀rù ayé bà mí, òtútù mú mi pé ẹ́ ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ó lè bá ọkọ mi. Ó yà mí lẹ́nu, ọkàn mi bàjẹ́, ṣùgbọ́n kí ni mo fẹ́ ṣe? Kò sí ohun tí mo fẹ́ ṣe because the deed has been done. Nǹkan tó bàjẹ́ ti bàjẹ́, kò sí nǹkan tí mo lè ṣe. Èyí ló mú mi kí tí mo fi pinnu, tí mo gba kádàrà, tí mo ṣèlérí pé kí lọ máa bá àwọn, kí lọ máa tọ́jú àwọn ọmọ mi. Ọmọ mi ló kù mí kàn báyìí tó yẹ pé mo dúpẹ́ mo bímọ. So láti ìgbà yẹn ni mo ti gba kádàrà, mo ti wà láyè mi láti máa tọ́jú ọmọ mi. Ohun tó ń jẹ́ kí n sọ̀rọ̀ yìí ni pé ètò tí mo gbọ́, ọ̀rọ̀ awuyewuye ti Alájà Kaola tó gba ọkọ àbúrò ẹ̀, èmi ò mọ̀ pé àbúrò ẹ̀gbọ́n gba ọkọ ọ̀rẹ́, nítorí pé ọkọ ti tèmi ló ọ̀rẹ́ tèmi ló gba ọkọ mi. Mi túmọ̀ yìí pé ẹ̀gbọ́n náà gba ọkọ rẹ̀. So ilé ló jẹ́ kàyéfì fún mi. Ìmọ̀ràn mi fún gbogbo obìnrin ni wípé ẹ jẹ́ ká di ọkọ wa mú, ẹ jẹ́ ká di ọkọ wa mú. Ká bá dẹ̀ wà ní ilé ọkọ, ká má jókòó taratara, ká má kíyèsí, ká dẹ̀ máa gbàdúrà. Kò sí ẹni tí kò lè gbọ́kọ o. Àbúrò lè gbọ́kọ yẹn, ẹ̀gbọ́n lè gbọ́kọ yẹn, ọ̀rẹ́ lè gbọ́kọ yẹn. Ká má náà fojú di pé ilé ọ̀rẹ́ mi ni kò lè ṣe é. Kò sẹ́ni tí kò lè ṣe o. Ọlọ́run á ràn wá lọ́wọ́, Ọlọ́run á di gbogbo ilé wa mú. Ẹ ṣé gan ma o, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ nínú ètò náà. Ọgbọ́n ìmọ̀ àti òye tẹ́ ò máa fi ṣàṣeyege, tẹ́ ò máa fi ṣàṣeyè, Ọlọ́run yóò fi fún yín. Ó dàbọ̀ gan, mo dúpẹ́.
Welcome everybody. I can see all everybody. If I can't call your names, please just accept it this afternoon. Good afternoon, everybody, once again. I don't know, for people who came late, maybe you didn't start the program with me. This woman was married and she had four children for her husband. She said she has a childhood friend that they've been friends since they were young, and the friend too was married. Tosin Olarewaju, welcome. So the friend too was married. So, and that was the only friend she had because she said she doesn't really keep friends. So she and her husband were wealthy enough. She said they live in Alagbado. So they were okay, living well, wealthy enough. So she even said she's been helping the friends, even when they have challenges, she was always there for her friend. She said her husband asked her to change her color, that she was a dark person. Her husband gave her money. She started buying cream. The man was complaining of her complexion. She said later, she just discovered that the man was not doing very well again at home. She said the guy wasn't doing too well again at home. It was just misbehaving at home. He would not sleep at home and all that. So before she knew what was going on, the marriage was off. The man totally told her that he wasn't going to marry, that they should divorce. So she said she didn't know what to do. She told me in confidence that this her friend took her to Babalawo house, took her to churches when the problem was so high. Ó ní kò síbi tí ọ̀rẹ́ òun yìí tí ò gbé òun, ó lágbára. Ó ní kò síbi tí ọ̀rẹ́ òun yìí tí ò kìkì ń mú òun lọ. Ilé aláwo, ilé oníṣègùn. All because she wanted to keep her marriage. But the marriage did not, you know, was not, you know, she couldn't keep it. So she had no choice but left the home. She has four children. Two were in the secondary school boarding house and two were with her. So she took the little ones. She said for about a year they didn't see. But she just discovered that her friend was not forthcoming again. And most of the time, she would call her friend. Her friend would say, "No, I'm not in the country. I'm not, I'm in Ghana. I'm in this." But what she felt was that the friend was avoiding her because you definitely, ọwọ́ epo láráyé ń bá ni lá. So that was her own belief. All of a sudden, people started coming to her that, do you know something is happening in your home? Your friend is in your husband's home. She said she couldn't believe it because her friend was married. She's got two children. Oh, then a happy home. So she said she didn't believe it because it was just unbelievable for her. That was a no, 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 no. Ọ̀rẹ́ bí ọmọ ìyá tó ti jọ wà láti kékeré. So she said she just took it upon herself. Let me go to the house and find out what, at least bàbá ọmọ mi ni. Jẹ́ kí n tiẹ̀ lọ síbẹ̀ kí n lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀. My darling fans, friends here, she said when she got there, they didn't allow her to go in. The gateman said no, she wasn't going to go in and all that. Wọ́n ní òun ṣáà force àwọn bẹ̀rẹ̀ sí ń pariwo. So apparently they heard voices outside and the husband came out to meet them, to meet who was there. And then I was, "You, what do you want?" And the wife came out heavily pregnant. Heavily pregnant. Ọ̀rẹ́ tó wà nílé ọkọ, ó ti lóyún fún ọkọ ọ̀rẹ́ ẹ̀, ó ti kó wálé, ó ti dẹni tó ń bá gbé. Ọ̀rẹ́ ò dẹ̀ mọ̀. Tí ọ̀rẹ́ bá ti pè ní gbogbo ìgbà tí kò rí yẹn, á ní òun ò sí, òun wà ní Ghana, òun wà ní Ghana. Ọ̀rẹ́ ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ó ní òun fẹ́ dákú because òun ò believe. Ó wà nílé ọkọ ẹ̀. How can you leave your own man? O ní ọkọ tiẹ̀, o dẹ̀ fi sílẹ̀, o dẹ̀ gbọ́kọ ọ̀rẹ́ ẹ̀. All because ọkọ ọ̀rẹ́ yẹn lówó jù lọ. Ah, ó ní kíní ìdá ọgbẹ́ ọkàn sóhun láyà gan. Ó di ẹni tó ń dá tọ́mọ. Ó di ẹni tó lose ọkọ ẹ̀ all because of ọ̀rẹ́. So many of us, a máa ń ṣe mistake kan.
A máa ní we don't want to keep friends because some of these our friends are not married. And we're scared to keep unmarried friends. We are scared to keep single friends because you think that's where the problem will come from. That's a dangerous one. Alas, my people, it's not even that one alone. A married woman tó wà nílé ọkọ tiẹ̀. This woman said she's sharing this with me because of the trending one on social media. I've been posting it myself. Tí alájà tí wọ́n wò ṣùṣùṣùṣù tó pa àbúrò wọn lẹ́kún, tó ń rí bí ilé aláyọ̀, tó dẹ̀ ju òkò sí nítorí pé àbúrò wà lucky, ó ní fine boy tó fẹ́, ọmọ ìyá, ọmọ bàbá. A lot, a lot tó ń ṣẹlẹ̀ nílé ayé ń sìn yìí, ó máa ń bá fún èèyàn. Yes, ọkọ èèyàn ló jẹ́ kó jẹ́ ọ̀rẹ́ èèyàn. A lot of things tó ń ṣẹlẹ̀, ó máa ń bá fún èèyàn gan. Ilé ayé, ilé asán. Ìwọ ẹ̀gbọ́n tó wo ṣuṣuṣuṣu tó ní ọkọ àbúrò ẹ lóhùn ẹ, ìwọ àbúrò tó wo ṣuṣuṣuṣu tó ní ọkọ ẹ̀gbọ́n ẹ lóhùn ẹ, there is no other person tó lè rí mọ́. Ẹ jọ̀ọ́, kí la fẹ́ kọ sírú eléyìí tó ṣẹlẹ̀ sóbìnrin yìí? O kó ẹrù ẹ, o kúrò nílé ọkọ tiẹ̀, ó dẹ̀ dá ọ̀rẹ́ ẹ sí àdánwò. Who knows, bóyá òun gan wà lára àwọn tó ṣoògùn tó fi dalé wọn rú. Who knows, bóyá ó lọ ń sọ nǹkan fọ́kọ gan, bóyá gbogbo ìgbà tó fi ń mú ọ̀rẹ́ ẹ̀ jáde, gbogbo ẹ̀ ló lọ sọ fọ́kọ ẹ̀ pé tó bá ti délé, lọ check bí báyìí o. Sometimes when we watch films, tá a bá rí àwọn nǹkan míì tó ń ṣẹlẹ̀, a máa rò pé make believe lélẹ́yìí, kò possible, this is not possible, because tèmi bá gbọ́, màá wò pé ah, ah, ọkọ ọ̀rẹ́ ẹ̀ ni. Apart from pé èèyàn tiẹ̀ jọkọ ọ̀rẹ́ ẹ̀, òun náà wà nílé ọkọ tiẹ̀, Ọlọ́run dẹ̀ kẹ́yìn. So you can say that nílé ayé ń sìn, we obìnrin gan tiẹ̀ ti àti da morals nù, àti fi gbogbo ẹ̀ ṣe pé kò sí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀, ó ń ṣẹlẹ̀, ó ń ṣẹlẹ̀ náà nìyẹn. We don't care again. Tó bá lè fi ilé ọkọ tiẹ̀ sílẹ̀ pẹ̀lú àwọn ọmọ, tó kó lọ bá ọkọ ọ̀rẹ́ ẹ̀, tó dẹ̀ da ọ̀rẹ́ ẹ̀ sí, oh God. Nígbà táwọn ń sọ̀rọ̀ ọ̀rẹ́, ẹ wo ti alájà yẹn, ẹ wo ti trending wọn yìí. You're saying we have to be careful. Of course we have to be careful, but what about ẹni tó tún jẹ́ ọmọ ìyá èèyàn, ẹni tó jẹ́ ọmọ ìyá èèyàn, tó jẹ́ ọmọ bàbá èèyàn? Mi ò believe until, because when I heard that Alaja story, I thought maybe it might not be anything big, bóyá wọn ò tiẹ̀ fẹ́ra wọn or anything. I now saw the video where the junior sister tó ti ń bá ọkọ ẹ̀ yẹn, ọkọ àfẹ́sọ́nà ẹ̀ nígbà náà, tó ti ń bá tó jọ ń ṣe yẹ̀yẹ́, tó ń ṣeré. Lẹ̀rú Ọlọ́run fi wá bà mí pé so this thing is real. Fẹ́ra wọn or anything. Pé so this thing is real. Because I mean, mi ò tiẹ̀ believe ẹ̀. If you watch this, ẹ wo ọjọ́ wedding wọn, ìjọ wedding alájà, nígbà tí wọ́n gbọ́kọ àbúrò wọn tán. Tẹ́ bá wá notice nínú ní wedding wọn yìí, ọkọ yẹn kò ń wò ṣáá ni, ó kàn ń wò. You will see unhappiness in him, like somebody to force. Ṣe ló dàbí ẹni tó force ẹ̀, and he's even younger. Ẹ wò, ẹ wo ọkọ.
Wọ́n wá tún bọ̀ ọjọ́ náà, that same last year.
Ẹ wò.
Wọ́n tún débì kan, ọkọ̀ tó bàjẹ́ ní ọkọ̀ tàlájà tó jọ, ọkọ̀ tó bàjẹ́. Aláì Kọ́símù náà ń bọ̀ gẹ́gẹ́ bí ẹni tí ń bọ̀ wá gba.
Ẹ jọ, Orin wo là ń kọ sí gbẹ̀du yìí?
Ọjọ́ kálájà kà.
Ṣebí tọ̀rẹ́ là ń sọ. Ìwo lọmọ ìyá èèyàn, ọmọ ìyá ẹ, ọmọ bàbá ẹ tí ò kì í ṣe ará àdúgbò. Alájà ò mà jí sòro. Alájà máa jáde, wọ́n máa ń sọ pé wẹ́ ẹ wò àbúrò rẹ̀ nígbà tó ń fẹ́ tóun àti bàbá yẹn ń fẹ́ra wọn.
Kí ẹ tiẹ̀ jó díẹ̀. Sígbà tí tiẹ̀ jóná.
Sweet.
Ṣé orí mímì náà nìkan náà?
Ẹ wo.
Kí ẹ tiẹ̀ jó
Nígbà tó yìí ń fẹ́ bọ̀bọ̀ yẹn rèé o, tó sọ pé kò fẹ́ o, òun rèé o.
Kí ẹ tiẹ̀ jó díẹ̀. Sígbà tí tiẹ̀ jóná. Ṣé orí mímì náà nìkan náà?
Ẹ ti rí i pé inú ẹ̀ ò dùn níjọ́ wedding yẹn ní ọkọ, because they had to even lock the gates káwọn èèyàn máa rí wọn. Wọ́n ní tí èèyàn bá ń ṣe nǹkan ọ̀tìjú, tìfura tìfura la fi ń rìn. Nǹkan ọ̀tìjú tàlájà Kaola ṣe kò jẹ́ kán free níjọ́ wedding wọn. Àwọn èèyàn ń bú wọn, wọ́n lọ́kọ márùn-ún, wọ́n lọ́kọ 10. It's not even about that. Ẹni tó lọ́n bá kọ́kọ́ 10 fún, tí ò bá débẹ̀, kò mà ní dúró. Mi ò àní gbẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ó tiẹ̀ wá kọ́kọ́ wọn lẹ̀ o, àwọn àtọkọ wọn ní problem ẹ. Kò sẹ́ni tí ò ní problem ní marriage ẹ̀. Bó nǹkan ìtìjú tálájà ṣe yìí ní ìtìjú fèmí, nǹkan ìtìjú tó le ju wípé, ah, ṣe béèyàn kan ló pè wọlé tó lọ́rẹ́ wọn yìí. Eléyìí iye ẹ̀gbọ́n ẹ, àbúrò ẹ, ọmọ ìyá ẹ, ọmọ bàbá ẹ ni. Kí ni ò bá àṣẹlẹ̀ tó máa fi wò pé ọmọ bàbá ẹ, ọmọ ìyá ẹ, òun ló kù tó máa fẹ́ ọkọ ẹ? And this is a younger person tó gba 20 good years lọ́wọ́ ẹ̀, 20 years. Alájà, wọ́n lè ní problem. Ọlọ́run ọba nìkan ló ń ní, kò sí ẹni tí ò ní ìṣòro wọn, ìṣòro ilé ayé àbí mi, bóyá òun ló jẹ́ tó fi di ẹni tó di ọlọ́kọ 10, ọlọ́kọ márùn, wọ́n tiẹ̀ márùn ni àbí mẹ́rin, I don't know. Ṣùgbọ́n nǹkan ìtìjú tàlájà ṣe, òun làwọn èèyàn fi ń kígbe wọn, òun làwọn èèyàn fi ń sọ̀rọ̀. Bóyá mi ò wá fẹ́ kí gbogbo àkàn máa sọ̀rọ̀ lásán, ẹ jẹ́ ká fi kọ́gbọ́n. Let's get something out of this. What could be responsible for Alaja's action? Kí ló dé tí Alaja fi di ẹni tó di pé ọkọ àbúrò wọn ló fẹ́? The sister is 34, Alaja is 54. 20 good years náà gbà lọ́wọ́ ẹ̀. Wọ́n dẹ̀ di ẹni tó wọnú ilé, wọ́n dẹ̀ banú ilé yẹn jẹ́. Ewo tí arábìnrin tó calling yìí náà, kí ló dé tó yẹ pé àwọn obìnrin máa ń ṣèkà fúnra wa go in the first place? Ọ̀rẹ́ tó close mọ́ ẹ, ẹ mọ̀ pé irú ọ̀rẹ́ yẹn lè pààyàn ni. Òun wọnú ilé mi, òun bá mi jẹ, òun bá mi mu. Kí la ti ń gbọ́? Because you know the trust you have on that kind of a person, somebody tẹ̀síjọ dàgbà láti kékeré. Ẹ tẹ̀síjọ ń bára yín bọ̀ láti kékeré, wàá máa wò pé, is it possible? Ṣe rí gbogbo nǹkan tí mo ti ń gbọ́, ọ̀rẹ́ gbọ́kọ ọ̀rẹ́ kìíní kan, kò dàbí tàlájà yìí. Tàlájà yìí tó bá ní it shock me back kan, it shock me back kan, ah, ó bà mí lẹ́rù. And if Alaja is even remorseful about it, she's not even remorseful about it. She doesn't care. Àbúrò yẹn, ẹ rí tara lára ẹ̀, àánú ẹ̀ ṣe mí, Ọlọ́run, àánú ẹ̀ ṣe mí, because ẹni tó yẹ kọ́kọ́ kú mọ́ lórí ni mi rò pé òun kò ń bẹ́ẹ̀ kó di pé òun máa di ẹni tó máa Àríṣekọ́lá ló fẹ́ tẹ́lẹ̀, bàbá dẹ̀ ti kú, ó dẹ̀ ní kóun move on. Ẹ̀gbọ́n ẹ̀ dẹ̀ wá wò pé ìbànújẹ́ ló tọ́ sí. Ẹ wò bó ṣe ń sọ̀rọ̀ pẹ̀lú taratara.
Torí owó.
Ẹ wò pẹ̀lú tara.
Torí owó, definitely o ní ìlara ọmọ yìí gan. Ó bá ní kí lóun fẹ́ ṣe fún òun, ò ní ìlara rẹ o, òun ti filẹ̀. Àṣerọ́ ni, eré ni, àwàdà ni, eré ni, àwàdà ni. Mo bá wà nulẹ̀, gbogbo wa wà nulẹ̀, wọ́n bá pè mí ipe báwọn ṣe ń bá mi sọ̀rọ̀ lọ́wọ́ yìí, Kàfílà ti ń ṣe nìkáà pẹ̀lú ọmọ oṣù 8 lọ́wọ́, láì bọ́ ìdí ẹnìkan lẹ̀ gbé, láì ṣe fún wọn àtọ ẹnìkan ọkọ rẹ̀ ò fẹ́ra wọn mọ́. Ó gbé ìgì yẹn máa dáná nínú ọgbà rẹ̀, kí wọ́n wá dáná òun nínú ọgbà rẹ̀, ó sì gbé yìgì máa fẹ́ ọkọ àbúrò rẹ̀. Ẹ wá mọ ibi tí mo ti ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba àlekè ọlá.
Very pretty.
Ṣé ẹ mọ ibi tí inú mi ti ń dùn sọ̀rọ̀ Ọlọ́run?
Very pretty.
Ẹni wípé irú ìbànújẹ́ wo lélẹ̀? Bí ara ṣe ń sunkún lẹbi ń sunkún, làwọn ìyàwó ilé ń sunkún ipe Alájà Mariam kò ń ṣe ẹ̀yìn ló tún yẹ kẹ́ ẹ wà nù condition ru eléyìí. Definitely àǹtí yìí ready láti pẹ́. Ó bá nírọ́ ni, kò lè jẹ́ rí bẹ́ẹ̀. Wọ́n bá ní kódà ó fi ọlọ́pàá sẹ́nu ọ̀nà géètì ẹ̀ ipe anybody tó bá fẹ́ wọlé, tó bá jọmọ yìí, òun kàn ná kankan lápá, òun sanwó hospital rẹ̀ títí tí nìkan yẹn ó fi òdì tán. Bó ṣe ṣe nìkan pẹ̀lú ọmọ ọkùnrin mi lọ́wọ́, pẹ̀lú ìgì ẹlòmíì lọ́wọ́, pẹ̀lú ọkọ àbúrò rẹ̀ ni. Àwọn kan wá ń dáṣà yìí pé akin ní Kàfílà níta bá ní ó mọ̀ ṣe iná ni mọ̀ ṣe, kì í sì bú lọ́wọ́, Ọlọ́run tún fi mọ́ ṣàánú rẹ̀ ni. Àìmọye wọ téèyàn máa jẹ tọ́nà mọ́ mójú kúrò, àmọ́ wọn kan wà tẹ́ pé téèyàn bá jẹrú ẹ̀ láyé, òun gán mọ̀ pé ìwọ ni silent killer ni ó jẹ́ nínú ìgbésí ayé òun, torí tàn burúkú ni for life. Mò ń sọ ilé torí irú ìwọ kí wọ obìnrin àbọ́kùnrin tó bá wà nírú àwọn condition tèmi wà yìí, irú àwọn aburú tèmi wà yìí, inú ẹ̀gún tèmi wà yìí, nínú gbogbo àwọn tó jọ bí wa pọ̀ láyé, kódà kò sẹ́ni tí ò fẹ́ bú mi tán nínú aláràájì torí pé mo fẹ́ defend ẹ̀gbọ́n mi. Kò sẹ́ni tí mi wojú ẹ̀ tán, kódà ẹlòmíì.
Ẹ rí i pé ẹni tó bá máa ṣèkà fún èèyàn, kò sí bó ṣe lè dá a sí tó. No matter how good you are to that person, ìkà tó bá wà nínú ẹ̀ á ṣe é fún ẹ. Mi ì mọ nǹkan tó wà láàárín family yìí o tó lè mú alájà kan díjú báyìí tán pátápátá sàbúrò wọn. Ṣùgbọ́n whatever it is, wọ́n ní nǹkan tí ò dáa ò dáa, kò lórúkọ méjì tá à ń pè. For over a year now, you don't understand the language, but you can see hurt in her face. Yes, her husband, they were not married. I think they were about to get married, but they've had intercourse, and she was pregnant for the man. And her senior sister snatched the man from her and got married to that same man, Tabue, that the younger sister is pregnant for. You can see hurt in her. You can see pain in her voice. Ẹ wò.
Èmi àlọ́ tàwa láti lọ mọ sọ̀rọ̀ burúkú torí pé mò ń defend ẹ̀, mo lè kú fún un. Àmọ́ ẹni tó nífẹ̀ẹ́ tí ò nífẹ̀ẹ́ rẹ kọ́ fẹ́ pé gbogbo òdùnnú tiẹ̀ ní máa wù ní máa fẹ́ gbà. Ẹ̀yin ọmọ ìyá mi tòótọ́, Ọlọ́run padà lẹ́yìn mi torí pé ó fi àwọn ọmọ ọkọ àlùbáríkà kẹ́mi, àwọn ọmọ ààrẹ Adéṣekọ́lá. Mo sì jẹ́dá tí máa ń sọ gbogbo ohun tí ń ṣe mi torí wọ́n ti sọ mí dọmọ́ nínú ilé òun, wọ́n rí mi gẹ́gẹ́ bí ìyàwó. Kò sí tí ò ṣe tán. Ibẹ̀ ló ti wá bẹ̀rẹ̀ ogun, ibi tí mo ti wá ní kẹ́ ẹ máa bá ṣe alhamdulillah.
Gẹ́gẹ́ mo lọ yìí, ó ṣe nìka pẹ̀lú ọkọ àbúrò rẹ̀. Ó fẹ́, ó ní kí gbogbo ayé ọmọ bá ń bóun dúpẹ́ ipe àṣẹ ọkọ
Same mother, same father. Àti Bukky Ọlọ́tọ̀.
Àṣẹ ọkọ Òun lòun ní káàbúrò òun ó fẹ́ bí ìpò ló fa wà papọ̀, bí ìpò òun ló lọ tọrọ mi lọ́wọ́ ẹ̀.
Same father, same mother.
Ibẹ̀ wá làwọn ọ̀rẹ́ rẹ̀ tó jó lóòótọ́ bó ṣe padà lẹ́yìn ẹnu àtàwọn táwọn tí màmá mi ti jábí amọ́ fún kí màmá mi ó tó jípa ṣe mọ́ pé gbogbo ẹ̀ ní òde jọra wọn. Ibẹ̀ wọn ti wá bẹ̀rẹ̀ dà wàhálà làwọn ẹ̀gbọ́n mi wá ń sọ fún òkè gbogbo àwọn
Ẹ máa wo àwọn tá a tún sọ yìí o, ẹlẹ́sìn ni wọ́n o. Ẹlẹ́sìn. Somebody that calls herself a Muslim, a Muslim cleric. Kò kó àtúnkì ń ṣe ẹlẹ́sìn, kò ń ṣe Muslim lásán. Ẹni tó mọ̀ nípa ẹ̀sìn gidi ni. Ẹnu mọ́mì yìí máa dùn gidi. Tó bá ń sọ̀rọ̀ báyìí, ẹ fẹ́ máa la. Ọmọ àáfàá ńlá ni wọ́n. But look at that. What can prompt her to do that? Auntie Dele, please pin down our number so that people can call in and give opinions and talk about the first issue I raised and the second one, and this woman we are talking about. So pathetic. It brings me to what we call religion. It brings me to what we call religion. I have a job, Shola Ile Oyerinde. I'm just using her as an example. I brought another case totally. Okay, Shola Oyerinde, I've got a good job, a very, very brilliant one for that matter. And that's why you don't see me every time. I come only on Saturdays to impact knowledge. Okay? So it's as dirty as that. It's just for people to learn from this. That there is nobody tó jọ̀rẹ́. There is nobody tó jẹ̀bi. Gbogbo wa ti gbàgbé àti sọra wa nù. We've forgotten about what life is all about. No morals again. Thank you, Jare, my darling ẹ̀gbọ́n mi. So you can give us a call on this matter. I spoke about that woman and I spoke about the prevailing one on the internet, Auntie tó gbọ́kọ àbúrò ẹ̀. I will still talk about it. Okay? So we've seen now that we don't give a damn about what people say in the society again. We forgot about what is moral. There's no moral in this. Oníkálukú wa ń di olórí dorí ẹ̀mú lókù. Àwọn èèyàn ò jí sòrò mọ́. Ó ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ náà nìyẹn. Ṣáàgbọ́n tí kan sọ ń sìn pé nǹkan tó ti ṣẹlẹ̀ ló ti lọ. Ọ̀rọ̀ ìdọ̀tí tí ò ṣe tí ò gbọdọ̀ máa bá èèyàn gbọ́. Tó yẹ ká máa fi kọ́ra wa, ká máa wò ó pé kàyéfì lélẹ̀, kí ló lè ṣẹlẹ̀, báwo ló ṣe jẹ́ nǹkan ọ̀dọ̀tí tí ò tiẹ̀ ṣe é sọ. If that woman that called in, that gave me that story, did not talk about it, I won't talk about it because it's too dirty. No morals at all. Too dirty to even talk about it. And nǹkan tí gbogbo wa ń lò ń sìn, ẹ̀sìn, tẹ́ bá rí àwọn ẹlẹ́sìn, maybe Christian or Muslim, we tend to love and trust them with so much. We tend to forget that àwọn náà èèyàn ẹlẹ́ran ni wọ́n. A máa gbé ọkàn wa lé pásítọ̀ wa lọ́wọ́, a máa gbé ọkàn wa lé ìmáàmù wa lọ́wọ́. Bó ti rú àwọn yẹn gangan, àwọn náà ń ṣe nǹkan tí ò dáa ní ìgboro ayé. Àwọn náà ń ṣe nǹkan tí ò dáa. Kò sẹ́ni tó jí sòrò anything mọ́. Everybody kàn ṣe bó ṣe wù ú ni. Ẹ wo ọ̀rẹ́ tó wà nílé ọkọ tó máa feel pé look, ẹlòmíì gan máa sọ fún ọkọ mi, máa sọ fún ìyàwó ẹ̀ pé má bá ọ̀rẹ́ ẹ̀ kan rìn mọ́, àwọn obìnrin àwọn aṣẹ́wó ni wọ́n because wọn ò lọ́kọ. Meanwhile, èyí tó lọ́kọ gan, nǹkan tó ń ṣe ó ju ẹlòmíì tó wà nílé ọkọ lọ, tí ò sí nílé ọkọ lọ. Thank you, sir. Wálé Adébánjọ ẹ̀gbọ́n mi. Ó ju tàwọn ẹlòmíì lọ. How will you believe that a woman will leave her own husband's home and take another man's husband? Ó dẹ̀ ọ̀rẹ́ ẹ̀ dẹ̀ ni, kò ṣe pé ẹni tó mọ̀ rí, best friend. Best friend ẹ, ó dẹ̀ gbọ́kọ ẹ̀.
Give us a call on +44 7466 257385 and let's discuss about the prevailing issues on ground. Ọ̀rẹ́ tó gbọ́kọ ọ̀rẹ́ ẹ̀, ẹ̀gbọ́n tó gbọ́kọ àbúrò ẹ̀, inú fíìmù la ti ń gbọ́, la ti ń wò, àmọ́ pé ó ń ṣẹlẹ̀ for real, àti ẹ̀mọ̀ pé ó ń ṣẹlẹ̀ for real. Because sometimes when you hear things, wọ́n máa gbọ́ pé, is it possible? It's not. Kò tiẹ̀ possible. Báwo ló ṣe máa ṣẹlẹ̀? Kò possible. Bọ́ ẹ wò eléyìí pọ̀ o, ọ̀rẹ́ yìí wà nílé ọkọ ẹ̀. I'm a married young girl, but I get scared anytime I hear things happening around the world, especially in the country, especially in this country. Thank you. Yeah, it is a big lesson for us. Don't be saying, this my friend is married, she cannot do it. Or this my friend, she's a Christian, she cannot do it. Or this my friend is a Muslim, ah, ó máa ń borí, she cannot do it. Or ah, school daughter mi ni, kò lè ṣe láyé láyé tí Jésù máa fi dé. No. A lot of things ló ń push obìnrin mi ṣe nǹkan míì. Tó yẹ pé wọ́n á ti ṣe tó ń gbà míì, wọ́n á máa wò pé, "Mo ti ṣe, mo ti ṣe náà nìyẹn jàre." So láti má fún wọn láyè ẹ̀, set your boundaries. Set your boundaries with friends. Set your boundaries with family. Because it has come to that. Bó báwo la ṣe máa ṣe ná tá à ní lọ́rẹ̀ẹ́? It's not possible. No one is an island. Kò sí bá ṣe lè ṣe tá a máa ṣe tá à ní lọ́rẹ̀ẹ́. Bó irú ọ̀rẹ́ wo là ń kó? Tá la pè lọ́rẹ̀ẹ́? Ok, ẹ wo irú ọ̀rẹ́ yìí ń sìn tó yẹ pé wọ́n ti jọ wà láti kékeré. Ṣé ẹ lè believe pé irú ọ̀rẹ́ yẹn lè ṣe irú ẹ̀ fọ́rẹ́ ẹ̀ ni? Because kò tiẹ̀ lè rò rárá. Kò lè rò rárá. So it's just a small advice for us. Pé ká máa gbọ́rọ̀, ká máa wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí for real ni. Ẹ kò máa rí àwọn fíìmù míì, tí bá wo fíìmù míì máa ní ṣó possible ṣá, but ó ń ṣẹlẹ̀, ó possible, ó possible. And that's why ta fi ń sọ fún yín pé, well, when things like this do happen, especially that school daughter mother aspect, yeah, boundaries. A lot of people say wá kí n fi boundaries sí yẹn. That's the problem we have. Shukura Bisola. When it comes to ọ̀rọ̀, ah, school daughter mi ni, kìnnìkan kìnnìkan, ah, a lot of people are guilty of it. They come to your home, they sleep in your home, you live your life for them. You gbé gbogbo ayé ẹ̀ lé wọn lọ́wọ́. The spirit of God has disappeared in a lot of people. Yeah, definitely. Kò sí ẹni tó kí àmọ́ ń pa ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run kẹ̀. Nígbà tí pastor ń ṣe, tí ìmáàmù ń ṣe. Christians are doing it. Give us a call now. Don't let me be the only one to talk. You know me, I don't know how to talk much. You know? So it's just a short one, like I said, you know, just for us to know pé a lot of things are happening. Irú eléyìí tó pè yìí sí mi ò tí tèmi bá máa sọ, màá ní ọ̀rẹ́ téèyàn máa máa sá fún ni ọ̀rẹ́ tí ò lọ́kọ. Ṣe mọ̀, èèyàn lè máa rò pé ẹni tí ò lọ́kọ lè máa jealous ìwọ tó lọ́kọ, ó lè máa ṣe, ó lè máa mọ̀. Bó kí la ṣe ń sọ tẹni tó jẹ́ pé ó lọ́kọ tiẹ̀. You say some men too are too irresponsible. Sir, let me tell you about that. Ṣé rí àwọn obìnrin míì gan, wọ́n máa ń gbé súnmọ́kùnrin. And ọkùnrin tí ó bá lójú tì, kò even ọkùnrin máa ta sí ẹ. A man will gbẹnu sí ẹ, but àwọn obìnrin náà máa blame ara wa. Tọkùnrin bá fi lù ẹ́, tó bá ní ṣe ò ní ṣe now. Tó bá rí pé nǹkan tó fẹ́ ba relationship wa àtọ̀rẹ́ ẹ̀ jẹ́ nìyẹn, wàá rọra yà, wàá sá pamọ́, wàá kúrò ńbẹ̀. You said the film industry is actually teaching people these horrible ideas. Why did you say that? Why did you say that, my able admin? The film industry is actually opening our eyes to so many things. But because of the fact that inú film láti máa ń wò, we don't tend to say pé yes, it is true. A kò máa wò pé kò possible. But now that gbogbo ẹ̀ nísìn, I think the internet, because of the social media nísìn, ó ti open eyes gbogbo nǹkan mi tá à ń gbọ́, màá máa wò pé wow, ṣé pé léyìí lè ṣẹlẹ̀, ṣé pé léyìí lè ṣẹlẹ̀, ṣé pé léyìí lè ṣẹlẹ̀. So, like I said, I'm going to spend only 1 hour because of my daughters. They are having something at home. So the second one tí mo ní mo fẹ́ quickly talk about is about Mide's younger brother. Ẹ jọ̀ọ́, like bá ṣe sọ last week, Ọlọ́run á kẹ́ gbogbo wa. That boy still needs help. I know Sir Shina Peters has come up and said pé yes, àwọn á ṣe nǹkan táwọn lè ṣe. And Mide has come out after the show táwa ṣe tí gbogbo èèyàn ti ń ṣe. I will implore all married women to avoid talking about their relationship to friends, because most of us gan, we say things ṣe pé, ah, ọkọ mi ṣe lè fún mi, ọkọ mi ṣe tọ̀hún fún mi, ọkọ mi ṣe lè fún mi, ọkọ mi ṣe tọ̀hún fún mi. So gbogbo wa, àwa gan la ń sell home wa síta fún ará àta, because ọ̀rẹ́ ẹ̀ gan o mọ̀ bóyá kò tí ì jẹun tó ń sọ pọ́kọ ẹ̀ ra ó ṣe já mọ́tò kan fún ẹni. They are learning from the industry. Àwa la máa sọ gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ nínú ilé wa fọ́kọ, fọ́rẹ̀ẹ́. Gbogbo ohun tó bá ti ṣẹlẹ̀, ìwọ àtọkọ ẹ máa ní problem, wàá sọ fọ́rẹ̀ẹ́. Nǹkan kan ṣẹlẹ̀, wàá sọ fọ́rẹ̀ẹ́. Ọkọ ẹ ra mọ́tò fún ẹ, wàá sọ fọ́rẹ̀ẹ́. Ọkọ ẹ fún ẹ lówó, wàá sọ fọ́rẹ̀ẹ́. Ẹ wo ọ̀rẹ́ yìí ń sìn, ó láwọn ya wọn ní 1.2 lòún fún. Ó mọ̀ pé ó wà lọ́wọ́ wọn ni, and àmọ́ nǹkan tó tún máa jọ máa sọ fúnra wọn, wọ́n á ti máa sọ̀rọ̀ oríṣiríṣi fúnra wọn náà. Ọ̀rẹ́ mi aláṣìírí ni náà, wọ́n á sọ̀rọ̀ fúnra wọn. Ah, ṣo mọ̀ pé báyìí, ṣo mọ̀ pé báyìí, ẹ tó lè mú ẹ lọ sílé babaláwo, tó lè mú ẹ lọ sílé oníṣègùn nígbà tí ilé ẹ fẹ́ dàrú. So definitely a lot of secrets will be between them, just like all friends. We should avoid saying things ẹ pé ó máa sell wa out sí ẹni mìta pẹ̀lú ọ̀rẹ́, things that will sell us out. Ká má máa rò pé, ah, èèyàn kan ò dẹ̀ lè ṣe, kò sẹ́ni tí ò lè ṣe, kò sẹ́ni tí èṣù ò lè lò. Irú àlájà ń sìn, èṣù ló ń lò wọ́n, èṣù ń lò àlájà lọ́wọ́. Hello, caller.
Hello, good morning.
Good afternoon here. Where are you calling from?
US.
Oh, US. Good afternoon then. Good morning there. Yeah. Oh, yeah.
Good afternoon.
Welcome, ma'am.
I just want to contribute to the Alhaja Kaola's issue. I think Alhaja Kaola is just a selfish older sister. I listened to the sister, the younger sister, and the older sister. And the younger sister said that when she was growing up, any man she brings home to introduce to Alhaja, Alhaja always finds fault in them.
I didn't even listen to that one.
Can you hear me?
Yeah, I can hear you. I said I didn't even know that.
Yes. She said any man she introduces to Alhaja, Alhaja will always find fault with them. Until Alhaja brought the older man, the Arishekola man, to her and married her off to Arishekola, and that Arishekola gave Alhaja 5 million. Because she was a virgin.
Wow.
She was a virgin when she married Alhaji Arishekola.
Oh,
and even before Arishekola died, Alhaja already caused a lot of problem in that marriage. So I think Alhaja has always been jealous of the younger sister because the younger sister seems to attract richer men than her. So the bottom line is this. We all have sisters, we have brothers. And I know that 99% of our siblings will never do such. Alhaja is just a selfish, self-centered woman who will stop at anything, nothing, nothing to get what she wants. And it's just a shame that she's a Muslim scholar or Islamic scholar. So which means everything the Quran teaches her, she's not using it. She's a disgrace to motherhood, sisterhood, and to our Generation.
anything wood. Anything wood.
You know. Yeah, it's sad. It's sad. And I know most women don't do that to their sisters.
What about What about the other lady that called us and was talking about her marriage and her best friend?
Elijah? Okay.
Yeah.
In that other lady's case, I blame her a little bit. There is no way, no how in this time and age that a friend will take you to an herbalist When you have sisters, you have your mother, you have your family members, why would you confide in a friend? Nobody does that anymore. That's why we must do this prayer for God to unveil, unclothe all our frenemies.
Ọ̀rẹ́ bí ọ̀tá, ọ̀tá bí ọ̀rẹ́.
Confide in your husband, Confide in your cousins, confide in your sisters, not friends. Friends come and friends go. And you know what people will say? Wọ́n ní ṣọmọ ìyá ẹ̀ ni, ṣó mọ̀ rí ni, ọ̀rẹ́ ẹ̀ ni now. Friends come, friends go. So she made a mistake by confiding in a friend.
Thank you so much.
Confide in your children, your sister, find at least one of your sisters to confide in. But I pray to God that she will find that peace.
Amen.
She will find that peace and that joy again.
Amen.
In Jesus' name.
Amen. Thank you very much, sir. Thank you, ma'am.
Okay.
Bye.
Bye.
You see, wọ́n ní ẹ má finú wénú kẹ má bàa jẹ́wọ́. Ọ̀rẹ́ kò sí nǹkan tó ń jẹ́ ọ̀rẹ́ mọ́ o. Wọ́n ní kẹ má fi gbogbo inú tọ́ ọ̀rẹ́ tán. But the way she's talking now, we are saying ọ̀rẹ́, but ọmọ ìyá ló ṣerú yẹn fọmọ ìyá ẹ̀ o. It can happen to anybody. It can happen to anybody. As I was talking about before she called in, just an advice. Let's know who we move with. Ọ̀rẹ́ ń ṣe o, ká wà aware of it o. Ọ̀rẹ́ tó wà married ilé ṣe ó lè gbọ́kọ ẹ o. Eléyìí ò kì í ṣe pé wọ́n ní wọ́n ní. This is true life story and you heard it yourself. Ọ̀rẹ́ tó jẹ́ pé tight friend ẹ̀ tó dẹ̀ mú wọlé wọ̀de, tó mú lọlé aláwo, tó mú lọlé oníṣègùn, Ọlọ́run má jẹ́ àrí òṣèmí òun gbà mí lọ́rẹ̀ẹ́ ìyẹn tìyẹn. Now let's talk about Shina Peters' case again, just revisiting it. What I'm revisiting this is because I've seen Damilare come out and the boy is still asking for help from people. I know Sir Shina Peters came out and said pé kán jọ kán má sọ ọmọ òun di oníbàárà, kán má sọ ọ́ di oníbàárà, wípé àwọn máa ṣe that he was going to do everything for him. And after that, Mide herself has come out and said, "Look, I am ready to take responsibility of my brother, that I want my brother to come and stay with me." But just shortly after that, I saw this video and I said, "Let me bring it on board." I don't know what transpired between Mide herself and the junior brother and the whole family, because I can still see the boy still asking for help. So I don't know what people can do to support that boy. Mi ò kàn gbàdúrà pé Ọlọ́run má jẹ́ kí ẹrù ẹlẹ́rù kẹ́rù èèyàn méjì kó di tèèyàn kan. So what could be responsible is what I don't know, because normally bàbá ti sọ pé òun fẹ́ gba ọmọ yẹn káwọn màmá tọ́jú ẹ̀. So when I saw this, I was surprised because Mide too has come out pé òun fẹ́ gbà. Ẹ wo ọmọ náà ní Mide's younger brother is very low, very, very low.
Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá wa dá sí ọ̀rọ̀ yìí, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ti help mi financially, àwọn tó help mi physically, tó help mi ní moral aspect náà. I pray may God be with you all. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó send owó sínú account mi náà, mo ti rí. Mo dẹ̀ gbàdúrà pé ọmọ tí yín náà á rà láàánú. Mo kàn ní nǹkan kan sí méjì tí mo fẹ́ declare nípa rumour tó ń lọ pé bóyá mo fẹ́ wá sọ̀rọ̀ ẹnìkan àbí kíní kan. Mi ò ready láti fi ibi tí mo wà ilẹ̀, pé ibi tí mo gbé dàgbà ni. So mi ò wá lè expect sí pé ìgbà tí àwọn iṣẹ́ wa ṣẹlẹ̀ ni àwọn kan tẹ́ pé for the past 19 years wọn ò pè mí, wọn ò cater fún mi, wọ́n ṣẹ̀ wá ń pè mí láàárọ̀ pé àwọn ẹ̀gbọ́n mi kíní kan wọ́n fẹ́ yẹ kí n wá. So mo declare nísìnyí pé mo ò ready láti lọ sọ́dọ̀ anybody. Ibi tí mo wà yìí, mo wà okay bẹ́ẹ̀. Going to ọ̀dọ̀ anybody kọ́ ni nǹkan tí mo need lọ́wọ́ báyìí. Bí kò ṣe pé bí mo ṣe máa lọ sí school, tí mo máa gain admission, tí mo máa jáde successfully, tèmi náà tí mo máa wà nínú ẹgbẹ́.
Ringing. Ringing.
Hello, caller.
Hello.
Hello, good afternoon, sir.
Good afternoon. This is Felix Solomon here.
Oh, Mr. Felix, you hear me? Good afternoon, sir.
Yeah.
Yes, sir.
Yeah. I just want to go to that issue you just made mention now.
Yeah.
I'm calling from US, New York, precisely.
Okay, sir.
The Damilare of the boy, I watched that video.
Okay, sir.
The audio is so faint. The boy still needs the help, right?
Yeah, he still needs help. Yeah.
What he said was that he still wants to go to school.
Yes, sir.
And make sure he finishes. Yeah, he said he still wants to go back to school and finish his WAEC or whatever.
Yes, sir.
Know, maybe JSS. And after then, he wants to be an entertainer.
Yeah. Yes, sir. Hello? We lost that call. So, let's continue. The boy still said, like what she saw, Ninu, he said he still wants people to support him. He wants to go into entertainment industry. He needs money. He wants to go back to school. He needs money. So I'm just pleading on behalf of this boy. Whatever tí gbogbo àwa abiyamọ ayé bá ní, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fi support ẹ. Like I said, me, I don't know what transpired between him and the sister. And I don't know what transpired between him and Sir Shina Peters, because Sir Shina Peters has said pé that he's going to take responsibility of him. I guess, I don't know, I'm just guessing. It could be on that paternity issue, which I won't say what I don't know. But I've seen the boy now again coming out and disclaiming the sister that, look, I don't want to go and stay in my sister's house. This is a sister that has not seen me for 19 years, that has not been taking care of me for 19 years and does not even pick my call. So I don't want, I know Funmi, Mide has come out to say that, you know, she's going to take the boy into her own custody. But the boy has said, hey, look, I don't want to go. I don't want to go. So he's still saying to all you Nigerians, please help out. He wants you to, oh, I will finish now. He wants you to please support him. Gbogbo àwa abiyamọ ayé, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n tún sọ ní Yorùbá. Ọmọ Fúnmi, olóògbé Fúnmi Martins, ó yìí need help, ó yìí need support from us. Ẹ jọ̀ọ́, whichever way, whichever way, I beg you. God bless you, ma. I beg the uncle tried, even if he's benefiting from it. Yeah, it's true, because it's done a lot for the boy. He's done a lot for the boy. Ẹ jọ̀ọ́, whichever way tẹ́ bá ní, his account number is on the post I pasted, you know, this after, I think yesterday. That's where I'm, you know, playing it from. That's it. Only account number ẹ wà ńbẹ̀. Account number ẹ wà ńbẹ̀, ẹ wò.
Mo dẹ̀ gbàdúrà pé lágbára Ọlọ́run á ṣe ṣe. So gbogbo ẹ̀yin tí ẹ promise mi náà wípé ẹ máa help mi, mo gbàdúrà pé Ọlọ́run á ràn yín náà lọ́wọ́. Ẹ ṣé.
Ṣé mọ̀?
Kóun fẹ́ gba
He's pleading on all Nigerians to please still support him, whatever you have. Ẹ jọ̀ọ́, ẹ fún, ẹ bá wa ṣọmọ ìlànà. Account number ẹ ló ti kọ síbẹ̀ yẹn. I think it's his own name now on the account number. Orúkọ ẹ̀ ló wà ńbẹ̀. Mi rò pé account number bàbá Jìnnà ń lò. Ó dà pé account number ẹ̀ gangan ló ń lò. Yeah, Felix, sir. Yeah, he still needs help. The uncle has been wonderful. Yes, mo kàn ń rí Nigerians. I don't know why people are just saying a lot of things about that uncle. Somebody that has been taking care of that boy for a long time. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká máa sọ nǹkan tó máa bí àwọn èèyàn nínú. Saying bàbá Dèjì lè kówó jẹ bàbá, ẹ má máa jọ ẹni tó ti ń tọ́jú ọmọ yìí láti kékeré ni.
Ẹ jọ̀ọ́, let's be sensitive about what we say when it concerns somebody tó yẹ pé tó ti ń ṣàánú fún èèyàn ni. This man has been trying all his life, taking care of ọmọ àbúrò ẹni tó lè gbọ́ ọmọ èèyàn tọ́, iṣẹ́ ló ṣe now. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, let's be sensitive about it. Saying that man will steal the money, that man will take the money and all that, that doesn't make sense. Please, whatever you have as abiyamọ ayé, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa help boy yẹn. Ẹ jọ̀ọ́, he wants to go back to school, he wants to go into entertainment industry. Hopefully they are not going to we are not going to turn his uncle against him. Because kó má tún di pé nǹkan tó tún máa di pé, ah, ọwọ́ ọmọ tó yẹ pé mi mò ń tọ́jú ẹ̀ látijọ́ yìí. So account number gangan ló wà lórí kíní page wa yẹn tó fi sí, ó dà kó fi sí orí fídíò yẹn ni. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. I really think the boy needs to get educated. After education, then go to do your film. I know, but it doesn't really matter, man. Like I said last week, àìmọye ẹlòmíì tó jẹ́ pé ó wà ní industry tó dẹ̀ jẹ́ pé ó wà ní school. Ìyẹn ò ní kó má lọ university. You can be in the industry and still do your whatever you want to do. Ìyẹn ò ní kó má lọ sí school now. Ibi báyìí náà, àwọn èèyàn ṣà ń ṣiṣẹ́, wọ́n ń kàwé. So because tó bá jẹ́ something that is his passion, and if you are now saying it, telling him don't do your passion, don't carry out your passion, it doesn't really make sense. Let's just encourage him whichever way tá bá lè ní. And I'm still calling on Mide, wherever you are. I know your brother is still saying pé òun ò fẹ́ rí ẹ, òun ò fẹ́ ṣe. Just try as much as you can. Ọlọ́run, Ọlọ́run, okùn ẹbí ò ní tọwọ́ ẹ̀ bọ́. I know the deed has been done, wàhálà ti ṣẹlẹ̀ in the past, but I just pray that God will find it in your heart to have pity on that boy. He needs you. He needs love from the family. Okùn ẹbí ò ní tọwọ́ ẹ̀ bọ́. Whatever the problems tẹ̀ ní nínú ẹbí yín, Ọlọ́run á bá yín yanjú ẹ̀. And for Sashina Peters, sir, ẹ jọ̀ọ́, you are still not, I don't think something is coming out from you. Wherever you are, sir, ẹ̀yin náà ẹ wo ọjọ́ ìfọ̀yàlàyà yín àti fún mi. Like I said last week, nǹkan tẹ́ bá lè ṣe fọ́mọ yẹn, kẹ́ ṣe fún. Ẹ mú ọmọ yìí gẹ́gẹ́ bí ọmọ yín, ẹ mú wọlé, ẹ ṣètọ́ lórí ẹ̀, ẹ gbàgbé DNA, ẹ gbàgbé gbogbo anything tí ẹ bá ń sọ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run Ọba, for the sake of that boy, ẹ má jẹ́ kí bànújẹ́ bá dọjọ́ alẹ́. Ẹ jọ̀ọ́. The boy has been Mide, nobody brainwash anybody. No, Joy Ayo Jones. Mm-mm. The man took care of, yeah, we have to be mindful of what we say about the uncle, because that man, ẹni tó lè tọ́jú ọmọ èèyàn, iṣẹ́ ló ṣe o, iṣẹ́ ló ṣe. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ kí a ṣe whatever tá a bá lè ṣe. And ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká wà mindful, like I said, nǹkan tá a máa sọ nípa uncle ẹ̀ yẹn, ẹni tó ń tọ́jú ẹ̀ ní. Ẹ jọ̀ọ́, gbogbo nǹkan tá a bá lè ṣe o, account number, what's his name again? What's that boy's name again? Àwọn ọmọ yìí ń check sí gbìn pẹ̀lú. But please, SSP is not happy for people raising money for the boy. But Fumi Teslim, you said SSP is not happy about people raising money for him. For that boy to still come out after tó wọn àti bàbá ẹ̀ ti meet, it means a lot. Gbogbo ẹ̀ńkọ́lá kọ́lá máa sọ síta ni, it means a lot. Damilare, thank you, Mr. Felix. So Damilare's account is there. Somebody is saying pé SSP ní kó má dáwó fọ́mọ òun, but àmọ́ nǹkan tó lè ṣẹlẹ̀ tí ọmọ yẹn tún lè fi jáde after tóun àti bàbá ẹ̀ ti pàdé, tó ti dira wọn mú, tó ti ṣe gbogbo ẹ̀. So for him to still come out and say, "Please, I still need help," that's what I'm trying to say. For that boy, a lot must have been going on behind that tí wọ́n jẹ́ kí gbogbo wa gbọ́, tí wọ́n jẹ́ kí gbogbo wa gbọ́. Ṣé you understand? So nǹkan tí mò ń sọ nìyẹn. For that boy to still say pé òun yìí need support from us, ó need owó. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Peter, ah, Peter, this my admin on sharp pram pram ni. Chai, this my admin, eh? I don't know what can I do without this my admin Dele, ẹ̀gbọ́n mi tó dáa. So ṣé mo for that boy láti, for him to still come out and say pé, "Look, I still need help o," so that means pé definitely something is wrong somewhere. I don't want to say what I don't know, but I'm just curious, why would he still come out after tí bàbá ẹ̀ ti rí tó ti jọ ṣe reconciliation? The father still want the DNA before he does anything for him. I don't know. I'm not sure. So I won't say what I don't know. So, like I said, Mi mọ nǹkan tó transpire láàrin wọn, ó lè jẹ́ lórí ọ̀rọ̀ bóyá yẹn tó ń sọ yẹn ni. So ọmọ yẹn yìí need help. So tá a bá ń sọ pé Sir Shina Peter ní kó máa dáwó fún ọmọ, I mean, that doesn't make any sense. Bí ìgbà tá a kò fẹ́ fìyà jẹ ọmọ yìí ni. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, whatever you have, ẹ bá wa fi help Dámiláre. Ẹ àwọn ọmọ tìyín náà ara láàánú ẹ ní rí dààmú, àní dẹrù wálẹ̀ fún ẹlòmíì láti bá wa gbé láṣẹ Ọlọ́run Ọba. Gbogbo wa ò ní kú ní kékeré o, àní ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe wá ṣe láṣẹ Ọlọ́run Ọba. Fact, yes, something is definitely wrong. And ṣẹ́mọ̀ for ọmọ yẹn náà, Mide náà tó tún jáde pé òun fẹ́ máa tọ́ pé kó wálé, ọmọ yẹn dẹ̀ lóun ò lọ sílé Mide. He will have his reason for saying that, which I don't know. Mi dẹ̀ ní sọ nǹkan tí mi ò mọ̀, ṣe understand? So for that boy tó lóun ò lọ bẹ̀. So like I said, I'm not going to be staying too long because we're expecting some friends for my children and I don't want to hurt them. So SSP can't stop anyone from helping. Definitely, it cannot. It cannot. Yeah, like Fumi Teslim, yeah, we don't know what's transpired between them. For that boy to still come out and say, "Please, people, help me." He surely does need help. So ẹ jọ̀ọ́, ẹ má ìka sọ pé Sir Shina Peters ní ká ah ah Sir Shina Peters lọ́hùn lọ́hùn, ẹ gbàgbé daddy mi jàre, daddy mi á wà alright. Àwọn yẹn táwọn bá fẹ́ ṣe ni káwọn máa ṣe, ṣé you understand? Ah, ẹ̀gbọ́n mi want wish the ring, ẹ̀yin tẹ ní a lot you kẹ ẹ̀yin gbogbo biz girl, gbogbo biz girl, Aunty Abebi. So let's enjoy. Like I said, I will be signing off very soon because this Saturday my children want some time to spend with me. Please, they are expecting their friends, really. They'll be like, "Go off, go off, go off, go off. We need you." So thank you very much, everybody. I appreciate you for coming, for always being there for me every. Stop it. Aunty Abebi, ẹ̀yin kẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, àbí kí n tí wàá kó gbogbo ti Amẹ́ríkà. Gbogbo ẹrù yín máa kó tí bá ti wá. So, thank you so much for always coming, sharing your, and for that woman that shared, let me even say that, that woman that shared her story with us, I appreciate you. I thank you. Ẹ dẹ̀ fi kọ́ wa lọ́gbọ́n ni. Thank you, my sister. Ẹ dẹ̀ fi kọ́ wa lọ́gbọ́n ni because a lot of obìnrin, we tend to make that mistake of saying, "My friend is married, kò lè gbọ́kọ mi." So for your own to share this your hot story with us, I really appreciate it because ah, ó jẹ́ kémi náà tún kì í tún gbọ́nra díẹ̀. And just like any other person, mo mọ̀ pé a ti kọ́gbọ́n kan àbí méjì nínú ọ̀rọ̀ woman yìí. Thank you so much, ma, for giving us your story to share with people, for giving us your experience about life to share with people. I am sure people really appreciate it. And I pray for you pé gbogbo ibikíbi tẹ́yin náà bá wà, God Almighty, like you said you've moved on anyway. So that's one thing I like. We don't have to keep quiet when things happen. A lot of women will just die. God will give her undiluted peace and joy. Amen. So a lot of us women, and like that is a positive one from her. The way she said, "I've moved on." I really, really appreciate it because a lot of us know we want to die in that relationship. Pé, look, ah, ọkọ mi mi lè filẹ̀, eh, and then you just kill yourself in the process. You kill yourself in that process. She's moved on. She said, "I've moved on." That is a very positive one. Mo dẹ̀ fẹ́ kí gbogbo wa náà ká take it on board. If anything like that happens, try as much as possible, move on. Tọ́lọ̀ bá ti ní bọ́lọ̀ ṣe kọ ìrìn àjò ẹ̀dá nìyẹn. Because thank you, Fumi Teslim, God bless you. Tọ́lọ̀ bá ti ní bóun ṣe kọ ìrìn ẹ̀dá òun nìyẹn. Move on. Don't make it do or die, because a lot of women, ibẹ̀ yẹn náà máa fẹ́ kú sí. Wọ́n dẹ̀ nǹkan tó dẹ̀ fi máa ń para wọn nìyẹn. Ẹ máa tójú wọlé olóògùn kiri. Á di pé ah ẹ̀ ok, abájọ ń dùn nǹkan, ẹ̀ wá jọ ń fà mọ́ ẹ̀ mọ́ tí wọ́n bá ń fa nǹkan mọ́ra wọn lọ́wọ́, nǹkan tó máa ń fà á náà nìyẹn. So I really appreciate that she said, "I've moved on." Obìnrin mi, a lot of women went into depression because of this. A lot of women have gone into depression because you won't even imagine your own best friend taking over your home. Ilé tẹjọ dàgb, tẹjọ kọ́, tẹjọ ṣe wàhálà, obìnrin kan á kọ̀ wá from nowhere, á dẹ̀ gba ilé náà mọ́ ẹ lọ́wọ́. Kò wá kí n ṣe just obìnrin kan o, obìnrin tó pè lọ́rẹ́ ẹ, tó pè lálábàásọ ẹ. So She wants to come. Do you want to come in? Bukky Olotoma. You want to come into the program? So a lot of obìnrin yẹn, for her to have moved on, mo doff cap mi fún, honestly, because it shows that ó wò pé it goes beyond just somebody wants to. Bukky Oloto, do you want to come in? Because I can see your request. Okay, sorry, yeah. So, it goes along, it says a lot about it for her to have moved on. A lot of women at Yaba, of course, a lot of women ti ya wèrè for the fact pé kò wò pé even that thought of it pé, ah, àbí kò ń ṣe ọ̀rẹ́ mi yìí ni, àbí kò ń ṣe Funky Jake ọ̀rẹ́ mi yìí ni, ah, ó gbọ́kọ mi, ó dẹ̀ wá nílé ọkọ ẹ̀, ọkọ ẹ̀ dẹ̀ wá òkè gan jù mí lọ, ọkọ mi lọ, ó dẹ̀ tún gbà mí lọ́kọ. That's on a lighter note. So it's sad. It's so hard. And for her to, no problem, ma. For her to have just moved on like that, mo appreciate it because ó wò pé it goes beyond gbogbo wa náà ni. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, àwa la ní ọmọ wa, ẹ̀mí wa la máa fi tọ́ ọmọ wa. Tó bá ti ń di wàhálà nílé ọkọ torí pé ẹ wà okay, tó bá ti ń di wàhálà nílé ọkọ tó di pé, ah, ó fẹ́ mú ẹ̀mí ẹ̀ dání, ọmọ jápa. Tó bá ń gbọ́ ẹ jápa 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 jápa. So irú obìnrin yẹn ń sìn, ó rò pé, ah ah, n tó lè mọ ọ̀rẹ́ mi. Meanwhile, ó dẹ̀ mọ̀ pé ẹsẹ̀ ọ̀rẹ́ òun yìí gùn, ẹsẹ̀ ọ̀rẹ́ òun gùn. We are learning every day, ma. Ó mọ̀ pé ẹsẹ̀ ọ̀rẹ́ òun yìí gùn pé tóun bá lọ bá fa wàhálà ọmọ. So irú nǹkan bẹ́ẹ̀ yẹn ń sìn, ó ní, "I've moved on." I really, really appreciate that in her. She said, "I've moved on." But it's not everybody ló lè move on bẹ́ẹ̀. It's not everybody. Gbogbo wa la lè ní bá ṣe lè persevere nǹkan sí, bá ṣe máa ń fara gba nǹkan sí, ó yàtọ̀ síra wa. So ẹlòmíì kò lè jẹ́ kó tó máa pa á nìyẹn. Ó lè jẹ́ ronú yẹn ló máa pa totally. Ó lè jẹ́ ronú yẹn ló máa bà tiẹ̀ jẹ́. Wàá wá di wọ́ṣọwọ́ṣọ, o ò tiẹ̀ lè tọ́jú ara ẹ mọ́ because of the fact that you will neglect yourself because of a man. The man that's gone, gone with your own bestie. And then you'll be there crying, being on your own, mourning on your own. You won't move on. She said she's moved on. Thank you very much to Auntie that gave us a story to share with people. We've learned from yours. We know that we have to move on when things like that happens. And we know that we don't trust anybody. We now know that it's not about my friend is married. And it's not all, believe me, even some unmarried friends are great. Because we cannot live in isolation. Life goes on. Gbogbo wa la ní a máa ní èèyàn kan tẹ́ máa lè fọ̀rọ̀ lọ, ló máa lọ ọ̀rẹ́ kan. So irú ọ̀rẹ́ tó bá ní, ìwọ ló kàn mọ̀ pé yes, kàn mọ̀. I just don't know how to say this because we cannot do without having friends. Can we? It's not possible. Kọ́lọ́n kó má jẹ́ kó má fi ọ̀tá wa ṣọ̀rẹ́ wa ni, kó má fi ọ̀tá wa ṣọmọ ìyá wa ni, kó má fi ọ̀tá wa ṣe ọmọ bàbá wa ni. Kọ́lọ́n ṣe àwọn ọ̀rẹ́ wa ní ọ̀rẹ́ gangan tó máa jẹ́ pé ọ̀rẹ́ tó lè finú tọ́, tó ṣe fi ọkàn tọ́. Thank you so much. And like I said, everyone that has come today, I appreciate you. I love you all. Thank you so much for always being here for me, for sharing my show, for liking, pressing likes. It's a big deal to me. For pressing love, it's a big deal to me. For commenting is a big deal to me because if you are not here, I won't be here. Thank you so much. I will have stayed longer because I've got other issues to treat, like our Lagos thing, because I've not been able to treat that Lagos thing since last week. But like I said, we've got something that we want to do, and my kids are like, yeah, like you promised it's just 1 hour show. So thank you so much. I appreciate you all. And I'll be saying thank you, thank you, thank you. So just enjoy the music and then we go. Thank you all.
Bí o bá ṣe mí,
Alárédè máa sọ fún ẹ.
Ìjì ayé
kò ní gbé wa lọ. Ìjì ayé kò ní gbé wa lọ. Fẹ́lẹ́ Akànní Pópó, ah, thank you. Bídèmí Lára, you came late. We are about to close. It's a short one today. Ìjì ayé kò ní Gbé wa mì. Ẹ̀ làwọn ti kọ̀ wá lójú àgbà mi. Kò ní gbé wa lọ. Ìjì ayé kò ní gbé wa dé. Ẹ̀ la ó tún kọ̀ wá lójú àgbà mi. Thank you so much. Oh, mo dẹ̀ like eléyìí náà. Ọlọ́run, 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 ah, súnmọ́ Ọlọ́run alààyè, wọ́n súnmọ́, súnmọ́ Ọlọ́run alààyè, wọ́n súnmọ́, wọ́n súnmọ́ Ọlọ́run òdodo, wọ́n súnmọ́. Yóò súnmọ́, súnmọ́ Ọlọ́run alààyè, wọ́n súnmọ́, wọ́n súnmọ́, wọ́n gbá close, wọ́n súnmọ́, súnmọ́ Ọlọ́run alààyè, wọ́n súnmọ́. Mo enjoy music ìwé Ọlọ́run alààyè, wọ́n súnmọ́. Yeah, Gbénga Adéwùsì, I love the music. Ọlọ́run òdodo, wọ́n súnmọ́.
Báráyé bá gbógun dé.
Nítorí mi bàbá mi á ṣe.
Bọ́tà dìtẹ̀ ní kọ̀ọ̀kan.
Lọ́sàn-án lóru bàbá mi á rè. Èmi mẹ́ni mò ń sìn, ẹni mò ń sìn mò mí. Wọ́n sún mọ́ Ọlọ́run òdodo, wọ́n sún mọ́, sún mọ́ Ọlọ́run alààyè, wọ́n sún mọ́, sún mọ́. I'm signing out. Thank you so much. Love you all. See you all next week. Please be here again the same time, 4 o'clock, with more interesting topics we'll be discussing together. Love you all. Thank you. Bye. Thank you all my admin, oh, my admin, admin Dele, all my sisters and friends. Thank you all. Love you all. See you next week. Bye. Enjoy the rest of your weekend. Love you.
Jésù nígbà àdánwò.
Gbàdúrà fún mi, àdúrà fún mi, Ọlọ́run mi, ilé ayé ilé ogun ni. Oh, welcome, Kemi Adesanya. Oh, thank you. Jésù nígbà ṣòro gbàdúrà fún mi. Ah, ó gbàdúrà fún mi. Ó sórí rẹ̀ dàpáta, àpáta kò ṣeé dorí kọ. Ọmọ mi, àpáta kò ṣeé dorí kọ. Olórí ẹ̀yìn o máa dorí àpáta, ẹ̀jẹ̀ ń jó. Àpáta kò ṣeé dorí. Olórí ẹ̀yìn o máa forí sàpáta. Love you all, signing out.